ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tó ṣe mí pẹ̀lú yín ní mùsùlùmí tí ó ṣe wá ní gèfèrí. Àwa bẹ̀ Ọlọ́run ọba ọ̀hún, ìjẹ́ mùsùlùmí wa Ọlọ́run jẹ́ jẹ́ bẹ́ẹ̀ títí a fi jáde kọ́ láyé ni o. Islam táwa ń ṣe náà, Ọlọ́run jẹ́ rí Islam gidi ṣe èmi pẹ̀lú yín nígbà tí a mọ̀ fi lo ìṣẹ̀mí ayé wa tí dìgbà tá fi lọ jẹ́ pé fún ọba mi, ọba mi Allah. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndégbé ẹ̀gbọ́n abẹ́mọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, ọrẹ àjẹǹjẹta rẹ̀ kó mọ bá Rasulullah sallallahu alayhi wa sallam ní ìlú Madina, wà á lẹ́wọ̀n sàábà àti gbogbo àwọn tí wù láti fi ìṣẹ̀mí ayé wọn fi jọ ti Rasulullah sallallahu alayhi wa sallam. Àwa bẹ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ bá wọlé ọlá o, Ọlọ́run jẹ́ bá Ànábì wa Muhammad wọlé ọlá o, ọ̀rọ̀ ti tóbi Ọlọ́run ọba náà. A gbé kíkí wa akíhun tamọ̀ ní àwọn elétò, àwọn olóòtú Sunna TV tí Ọlọ́run ọba ń ṣe ní sábàbí fi máa gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run bá dúró tí wọn, kọ́ Ọlọ́run bá gbàdúrà wọn. Gbogbo èyí tó ti da Ọlọ́run yóò da kalẹ̀ o, èyí tí ó da, èyí tí wọ́n ń sunkún fọlọ́run bá ń gbogbo ẹ̀kọ́ sọ́dí òkè pẹ̀tẹ́lẹ̀ fún wọn. Ikhlas tí yẹn fi ń ṣiṣẹ́, tí iṣẹ́ fi ń jẹ́ àtẹ́wọ́gbà, kọ́lọ́n kò jogún ẹ̀ fún ọlá tí tóbi Ọlọ́run. A padà kí wọn tàmọ̀ náà mú ṣífù wa tí wọ́n ń to ètò yìí báyìí ní gbogbo ìgbà. Gbogbo ìlàkàyè tẹ́ fi ń tò, Ọlọ́run bá dúró tì yín o, kò ní ṣe o. Ọlá tí tóbi Ọlọ́run ọba, ọlá gbígbọ́ngbọ́n rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, nílànà Nábì Muhammad. Kí ni tọ́pìkì tí a fi bára wa sọ níwọ̀nba ṣókí ní dédé àsìkò yìí? Ọ̀nà ni ar-riddatu fi ddin, haqiqatuha wa madahiruha. Ìkómà nínú Islam, kéèyàn kómà, kéèyàn fi ẹ̀sìn lẹ̀. Kí là ń pè ń pé kéèyàn fi ẹ̀sìn lẹ̀ àti àwọn àlàyé tí ń bẹ ní abẹ́ rẹ̀ jàmá. Ká fi ẹ̀sìn lẹ̀, Àgbọ́yé mi ni ohun tá a mọ̀ ní àwa káàrọ̀ jíire ta ní síbi pé à ń kó mọ̀ nínú Islam. Àgbọ́yé mi mà ní Islam gangan tọ́ba mi àlékiọlá tó ṣe torí ẹ̀ tó fi dá wa. Àgbọ́yé mi ni ó ní nípa bí pé à ń kó mọ̀. Lọ́dọ̀ Mùsùlùmí káàrọ̀ jíire tàwa ní pé ńgbà tí èèyàn bá ti sọ pé mi ì ṣẹ̀sìn mọ́ nìkan la mọ̀ pé kéèyàn kó mọ̀. Àmọ́ pé ó tún pín ó ní àwọn ohun tá a mọ̀ ní àwọn ọ̀nà míì nígbà tí Mùsùlùmí Allah bá ṣe tó sì gbégbèsè tá a mọ̀ fi sọ pé eléyìí ti kó mọ̀ nínú Islam. Ẹ jẹ́ á lọ mọ̀ náà, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ní pé min al-ma'lum bid-darura min din al-Islam anna Allah atama hadha din wa ja'ala shari'ata al-Islam akmala shara'i'. Èmi pẹ̀lú yẹn jẹ́ á lọ mọ̀, mímọ̀ tá a sì ti mọ̀ náà ni tí mọ̀ tó ti yé gbogbo ohun tá a mọ̀ ní ẹ̀dá pátápátá tọ́lọ́run bá mi àlékè ọlá tó dá ní èèyàn àtàlùjànnú nípa gbígbé Islam tá a rí ẹ̀sìn kan tí ó pé tọ́lọ́run sì wá ṣe ṣẹ̀ríyà Islam ní ṣẹ̀ríyà kan ní èyí tó pé nínú ṣẹ̀ríyà léyìí tó pé ju gbogbo àwọn ṣẹ̀ríyà tọ́lọ́run bá fi rán àwọn ànábì tó ṣíwájú lọ. Nítorí àwọn ànábì tó ṣíwájú, àwọn náà wọ́n ní ìtamọ̀ ní ṣẹ̀ríyà wọn tí wọ́n fi ń lo ìṣẹ̀mí ayé wọn. Wọ́n ní ìtamọ̀ ní ṣẹ̀ríyà wọn tí wọ́n fi ń lo ìṣẹ̀mí ayé wọn. Tọ́lọ́run tẹ́ bá ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ bá ṣe báyìí, ẹ rí báyìí, tẹ́ bá ṣe báyìí, báyìí ló yẹ kẹ́ ṣe, tí Islam ṣàlàyé fún wọn. Àmọ́ tẹ́ bá yẹ wo ṣẹ̀ríyà Islam, ṣe bá wo ìtamọ̀ ní ṣẹ̀ríyàtul Islam, tẹ́ bá fẹ́ wò, tàbí ṣẹ̀ríyàtul Islamiyya tẹ́ bá fẹ́ wò, a máa padà rí pé ó jẹ́ èyí tí fi ń pé nínú ṣẹ̀ríyà gbogbo tọ́lọ́run fi rán àwọn ànábì tó ṣíwájú lọ. Èyí ṣẹ̀ríyà yìí tọ́lọ́run fi rán ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó sì wá jẹ́ èyí tó fi ń dájú. Wa qad jaa hadha ad-dinu shamilan li jami'i jawanib al-hayat al-bashariyya. Nígbà tí Islam tó wá dé tọ́lọ́run fi ránṣẹ́, ó wá léyìí tó yẹ pé ó kó gbogbo nǹkan jọ pátápátá pátápátá, léyìí tó tún bójú wo ohun tá a mọ̀ ní ìṣẹ̀mí ayé àwọ̀dọ́ ènìyàn. Allahu Akbar. Ìtumọ̀ rẹ̀ ń pé kò wá ní àǹfààní pé àǹfààní kankan tí ìbá ń pé àǹfààní mi bí ìbá ṣe ń pé gbogbo àwọn àǹfààní tí ọba mi àlékè ọlá ní kí Islam yìí báyìí kó mú wá fún wa. Islam tó bójú wo ohun tá a mọ̀ ní ìṣẹ̀mí ayé àwọ̀dọ́ ènìyàn, ó bójú wo láti fi mọ̀ pé láti fi lélẹ̀ fún wa ní pé tá a bá ṣe báyìí o, ìkẹ́ ń bẹ fún wa, bá a bá ṣe báyìí o, ìyà ń bẹ fún wa. Nítorí ẹ̀ lídà awjaba Allahu ala ibadihi al-iltizam bi jami' ahkam Islam. Islam fi wá ṣe ní ọ̀ranyàn fún wa nípa fún àwọn èdè ilé, ó ṣe lórí, ó ṣe lọ́ranyàn lérí fáwọn àwọn tamàláwọ̀ èdè ènìyàn wẹ̀wú nípa pípé ká gbá gbogbo ohun tamàláwọn òfin tí Islam yìí báyìí tó gbé wá fún wa, ká gbà mú, ká má fi ṣeré rárá. Èyí tá a bá ń gbọ́ pé ìgbà yìí lọ̀rọ̀ Ọlọ́run, èyí tá a bá gbọ́ pé ìgbà yìí lọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká ṣe tán, ká jáwọ́ jùlẹ̀ jẹ̀mọ́, ká jáwọ́ jùlẹ̀, ká ní a ti ṣe tán láti tẹ̀lé òun náà lórí mùsùlùmí. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé ya ayyuhal ladhina amanu udkhulu fi silmi kaffa. Ọlọ́run ní mo pè yín olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ jupájú sẹ́lẹ̀ fẹ́mi Ọlọ́run. Ọlọ́run ní ẹ wo ohun tẹ́ mọ̀ nínú ẹ̀sìn ní ìjùpájú sẹ́lẹ̀ pátápátá fẹ́mi Ọlọ́run. Udkhulu fi silmi kaffa, ẹ wọnú ẹ̀sìn, kẹ má jẹ́ ẹni tó fẹ́ wọnú ẹ̀sìn tí ẹsẹ̀ kan wà nínú ẹ̀sìn, tẹ́sẹ̀ kan wà ní ìta, gẹ́gẹ́ bí ta ṣe máa ń rí lọ́dọ̀ apá kan. Ẹ wọnú ẹ̀sìn pátápátá, kẹ mọ̀ pé ẹ̀sìn tẹ́ ẹ ṣe yìí, ẹ fẹ́ ṣe ẹ̀sìn fẹ́mi Ọlọ́run. Ẹ má ṣe ẹ̀sìn ẹsẹ̀ kan bàtà, ẹsẹ̀ kan jìgá. Ẹ má ṣe ẹ̀sìn kẹ́sìn yín kó mẹ́hẹ̀ẹ́ nìkan. Ìwọ náà mọ̀ pé ẹ̀sìn tó ń ṣe ẹ̀sìn kan tó jẹ́ pé ẹ̀sìn náà ò mọ̀, ìwọ náà gan-an mọ̀ bẹ́ẹ̀, ó ṣe wá rí bẹ́ẹ̀. Ọlọ́run wá ń pè é ṣàkíyèsí, ẹ wọnú ẹ̀sìn kẹjú pájú sẹ́lẹ̀ fẹ́mi Ọlọ́run. Wala tattabi khutuwati shaytan. Ẹ má tẹ̀lé ohun tá a mọ̀ ní àwọn Ọ̀nà ìlànà táṣe ìtọ́nù tó padà là kalẹ̀ láti fi sọ yín di olórí burúkú lọ́dọ̀ èmi Ọlọ́run. Ọlọ́run ẹ má tẹ̀lé, ẹ má wò ó ti lérí fún wa, ó ti lérí fọ́lọ́run ní pé la ughwiyannahum ajma'in, òun ó sọ gbogbo ọmọ ànábì Ádámà nù pátápátá. Bàbá wò tó òun láàrí, bàbá wò sí òun láàrí, báwo gbogbo ìṣẹ̀mí ayé bàbá ìgbìmọ̀ òun láàrí. Àmọ́ ẹ má jẹ́ káwa ká padà jẹ́ kí ìlérí àṣetánì kó ṣẹ lórí wa. Lọ́lọ́run fi pè wá ṣàkíyèsí, ó pè wá ṣàkíyèsí pípọ̀. Udkhulu fi silmi káfà, àní ẹ wọnú ẹ̀sìn, ẹ ju pájú sẹ́lẹ̀ fẹ́mi Ọlọ́run ọba, ẹ tún máa wù nǹkan míì mọ́ lẹ́yìn mi Ọlọ́run, ẹ má rorí sí nǹkan míì mọ́ lẹ́yìn mi Ọlọ́run, ẹ má padà jókòó sídìí nǹkan kan, àyàfi ọ̀dọ̀ mi Ọlọ́run ọba ní kẹ́ ẹ jókòó sí. Allahu akbar. Ẹ má bá èèyàn kan nájú, àyàfi ànábì Muhammad sallallahu alaihi wasallam ní kẹ́ bá nájú ní ìṣẹ̀mí ayé yìí. Udkhulu fi silmi káfà. Ọlọ́run pè wá ṣàkíyèsí ibẹ̀ jàmá, ó pè àwọn mùsùlùmí ṣàkíyèsí ibẹ̀. Ẹ jẹ́ àṣetán, ìwà ṣetán wà yẹn, òun ló fẹ́ jẹ́ oríire fún wa láyé, lálẹ́ fi rí ìṣẹ̀mí ayé lò dáadáa. Bàbá pàdé wájú Ọlọ́run, á fi wo ohun tá mọ̀ níjọba Ọlọ́run lẹ́yìn tọ́lọ́run yọ́nú sábọ̀ rẹ̀. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ fẹ́mi pẹ̀lú oyin. Fa idha kana shakhsun musallima lillahi waltazama bidinillah, tàbá rí yàn tó bá gbọ́ òfin Ọlọ́run ọba mu, tó dì mọ́ ohun tá mọ̀ ní ẹ̀sìn Ọlọ́run, ǹjọ́yé ó ń kírun dédé, ó ń gbàwẹ̀ dédé, ó ń tẹ̀lé òfin Ọlọ́run ọba. Ọ̀rọ̀ tòun ní pé sami'na wa ata'na, bọ́lọ́run bá ti wí òun ti gbọ́ òun ti gbà, tó lò ìṣẹ̀mí ayé rẹ̀ bẹ́ẹ̀. Òun ṣe sami'na wa asayna, mo gbọ́ mo sì kọ̀, òun ṣe bẹ́ẹ̀, ó ju pájú sẹ́lẹ̀, ó sì wá gbá ọ̀nà tó yẹ kó gbámú náà ló gbámú, kò ṣe ẹ̀sìn míì tó yàtọ̀ sẹ́sìn dá. Tàbárí ẹ̀dẹ́ ènìyàn tó ju pájú sẹ́lẹ̀ fọ́lọ́fẹ́sìn Ọlọ́run, èyí tó fi ju pájú sẹ́lẹ̀ fọ́lọ́run ọba, oore ni fún. Àmọ́ àárí ẹ̀ tó yẹ pé òun aba ila an yansalikh minal huda, àríyàn tó yẹ pé òun ò fẹ́ jupájú sẹ́lẹ̀, òun fẹ́ yẹ̀gẹ̀rẹ̀ kó nú ìlànà ni. Ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ yẹ̀gẹ̀rẹ̀ kó nínú ìlànà Ọlọ́run, ó fẹ́ yẹ̀ kó nínú ìlànà Ànábì Muhammad ni. Wa yatalabbas bid-dalal, ó fẹ́ gbá ọ̀nà àánú mú. Nítorí ẹni tó bá wà lórí ọ̀nà àánú gan mọ̀ pé ọ̀nà àánú lòun wà. Èèyàn ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Ẹni tó wà lórí ọ̀nà àánú lòun gan ó dá mọ̀ pé ọ̀nà àánú lòun wà, nítorí pé ohun tá mà ní ẹ̀mí yìí purọ́ fún wa jàmá. Inna nafsa innal insana ala nafsihi basira. Àwọn ẹ̀dẹ́ ènìyàn àwọn náà padà dá mọ̀ lérí rírun táwa. Ó kàn yẹn pàṣítánì tó fẹ́ sọ nítorí dorí burúkú ó lè padà fílẹ̀ láti lè fi tètè ríran. Àfáà ní tàbá ayé ní tó bá kọ̀ tó yọ rẹ̀ kó lè rí ìlànà Ọlọ́run, tó wá padà gbá ọ̀nà àánú tó padà gbá mú níbi ìròrí rẹ̀, níbi ìṣe rẹ̀, níbi àwọn ọ̀nà tó fẹ́ padà ṣe, àwọn ọ̀nà tó fẹ́ padà mú fi sí Ọlọ́run tó yàtọ̀ sí ohun tá mọ̀ ní ọ̀nà súnà Nábì Muhammad sallallahu alaihi wasallam, tó sì yàtọ̀ sí ohun tá mọ̀ ní al-kitab, tó yàtọ̀ sí tírà tọ́lọ́run fi ránṣẹ́ fún mi pọ̀lú yìí. Wa yamraqu min al-haqq wan-nur ila al-batil waz-zulumat. Ó wá kó nínú tamà nínú òdodo, ó kó nínú ìmọ́lẹ̀, ó sì kó nínú ọ̀nà ọ̀la, ó wá lọ tirẹ̀ bọ̀ nínú tamà ní ọ̀nà òfò, ọ̀nà àdánù, ó tirẹ̀ bọ̀ nínú òkùnkùn gbirigbiri jàmá. Fahada murtadun an dini Islam. Ìwọ eléyẹn òun náà là ń pè ní ẹni tó padà kó mọ̀ nínú ẹ̀sìn Ọlọ́run, ó kó mọ̀, ó kó nínú ìlànà Ọlọ́run, ó kó nínú ìlànà Nábì Muhammad. Eléyìí ti kó mọ̀, nakidun li aqdil iman. Ìsopọ̀ àti ìdìmọ́ okùn Ọlọ́run ọba tó wà pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, ó ti gé okùn ọ̀hún nìyẹn, ó já okùn náà. Nítorí nígbà tí èèyàn bá jẹ́ mùsùlùmí, okùn gidi ní bẹ láàrin òun pẹ̀lú Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ni wa'tasimu bihablillahi jami'a, èmi ẹ̀yin ká dìmọ́ okùn Ọlọ́run ọba. Nígbà tí èèyàn bá wá yẹ̀gẹ̀rẹ̀ kó ń bi ohun tá mọ̀ ní ìdìmọ́ okùn yìí tó já okùn yìí, sara murtaddan, onítọ̀hún mọ̀ ti di ohun tá mọ̀ lẹ́ni tó kó mọ̀, ó ti kó nínú ọgbà Ọlọ́run, Ó ti kó nínú ìmọ́lẹ̀ Ọlọ́run, ó kó nínú ọlá Ọlọ́run, ó kó níbi ìkẹ́ Ọlọ́run. Ọlọ́run ṣe mẹ́fẹ̀ẹ́ mi pẹ̀lú yàrá. Èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, àwọn olóríire, àwọn ẹni ìkẹ́. Afáàní wa iza kanat qawaninul bashar, tàbá fọ́ wo ohun tá mà ní àwọn òfin tí àwọn ẹ̀dẹ́ ènìyàn tá gbé kalẹ̀ lórí ilẹ̀ ayé tá ń lò. Àṣà ní ohun tá mà náà constitution náà, àná constitution aláwọn òfin tá gbé kalẹ̀. Bí ẹ bá padà burú òfin lápèjúwe kan báyìí ń bẹ fún ẹni tí ò bá ní plaque, kan báyìí ń bẹ fún ẹni tó bá jalè, kan báyìí ń bẹ fún ẹni tó bá gbé ohun tá mà ní sàárà kọjá mọ́sáàsì báyìí, kan báyìí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí àwọn tá mà ní àwọ̀ èdè ènìyàn tá gbé kalẹ̀ fúnra wa, Ọlọ́run kọ́ ló gbé kalẹ̀, àwa náà la gbé kalẹ̀ fúnra la fi ń tó ìgbésí ayé wa. Àfáàní tó bá jẹ́ pé ohun tá mà ní àwọn constitution bẹ́ẹ̀, àwọn àníyàn wà bẹ́ẹ̀ níbi ń pé bí ẹ bá ṣe kan báyìí nínú ayé, èèyàn fún ní punition báyìí, wọ́n fún ní àfà, wọ́n á fún ní ohun tá mà ní àwọn proverb báyìí, àwọn nǹkan báyìí mẹ́lẹ̀ kùsù, tó sì jẹ́ pé ohun tá mà ní àwọn òfin ayé yìí ẹ̀dínkù ń bẹ ń bẹ, pẹ̀lú bẹ́ẹ̀ náà tó ń tẹ̀lé ẹ̀dínkù ń bẹ ń bẹ. Nítorí pé ọ̀nà tá a fi mọ̀ pé ẹ̀dínkù ń bẹ ń bẹ ni pé ọba tó bá gbọ́ síbẹ̀ nísì tó bá mi bá wá lónìí, èyí tó nítọ̀ ń gbọ́ síbẹ̀ kò ṣe kí ni yàrá kò bọ́ sí òun gbọ́dọ̀ yí padà. Ìtumọ̀ ẹ̀ ń pé ẹ̀dínkù ń bẹ ń bẹ, ìmọ̀ tó bá yé pẹ̀lú bẹ́ẹ̀ náà pé ẹ̀dínkù tẹ̀ ń bẹ ń bẹ, ẹni tó bá padà tó bá kọjá ẹnu òfin bẹ́ẹ̀, ẹnu òfin ẹ bá kọjá ẹnu àlà òfin náà jàmá, kí ló àṣẹ jàmá, á fún ní ohun tá a mọ̀ ní ìbáwí. Tó bá jẹ́ pé àwa tá a gbé òfin kalẹ̀ fúnra wa, à ń bára wí nígbà tí ẹ bá kọlu òfin náà, kí wá ní òfin tí ọba mi Allah bá padà gbé kalẹ̀ táwa tá bá ń padà kọjá ẹnu àlà rẹ̀? Ẹ rí i pé ohun tá a mọ̀ ní ọba Allah, ọba títóbi òun, ìbáwí rẹ̀ ó tètè yá pé kó báyàn wí, nítorí pé òun ló dá wa, òun ló mọ wá, òun ló sì mọ̀ wá. Ó yẹ pé ohun tá a mọ̀ ní ìbáwí máa ń bẹ kó sì máa lágbára lérí ẹni tó bá kọjá ẹni òfin Ọlọ́run ọba, tó kọjá ẹnu òfin Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí ẹ̀yẹn wò, àwọn èdè ènìyàn gbófin kalẹ̀, à ń kọlu òfin náà, ń bára wa wí. Gbàtọ́rọ̀ bá gbófin gbalẹ̀ ńkọ́ jẹ̀ máa ìbéèrè fún gbogbo ẹni tó bá ní làákàyè, ẹ̀yìn pé àti bára wí, tá a bá bára wí, tọ́lọ́run bá bára wí jàmá, ó tó bá wa wí lérí rẹ̀. Nítorí pé ọba tí àwa tá à ń kọjá ẹnu àlà òfin rẹ̀ yìí, òun ló mọ̀ dá wa, òun ló mọ̀ wá ká tó mọra wa, ó sì mọ̀ wá ju ara wa lọ, ó yẹ kó bá wa wí ní orí rẹ̀ jàmá. Afáàní fa kayfa bí munaqida ti shar'i Allahi wa insilahi min hukumi wa huwa afdalul ahkam. Tó jẹ́ pé òfin Ọlọ́run ọba yìí ní òfin tó fi ń dájú gbogbo òfin tí òun tá mọ̀ léyìí tẹ́ èdè nìyẹn lè gbé kalẹ̀ lọ. Laqad shar'a Allahu iqamata al-hudud. Ọlọ́run ó gbé kalẹ̀ nínú ẹ̀sìn ìgbé ohun tá mà ní òfin tàbí ìgbé ohun tá mà ní ìdájọ́, ìgbéṣe, ìgbé ká lo ìdájọ́ fún ẹni tó bá padà gbé ohun tá mà ní àwọn nǹkan kan ṣe tí ó máa jẹ́ ìbáwí fónítọ̀hún láyé kó tó wá pàdé Ọlọ́run ọba. Lápèjú ẹni tó ṣe ṣìnà, àpèjú ẹni tó ṣe ṣìnà, Ọlọ́run gbé kalẹ̀ nínú ẹ̀sìn Islam, àpèjúwe ni o. Ẹni tí ó bá ti fẹ́ ìyàwó tẹ́lẹ̀ tó jẹ́ ohun tá mà ní ọ̀dọ́ ni, ọ̀dọ́ Islam ní ká ṣe kí ni nígbà tá a bá rí tí kọ́làmù bá wọnú gègé ìkọ̀wé, Islam ní ká mú àwọn ohun tá a mọ̀ lọ́tùn, ká fún wọn ní ohun tá a mọ̀ ní ẹgbàá sán, ọkùnrin ní ẹgbàá sán, obìnrin ní ẹgbàá sán. Azani wazaniyatu fajlidu kulla wahidin minhuma mi'ata jalda wala ta'khudhu minhuma ra'fa. Ọlọ́run nígbà tí èèyàn bá rí irú ọkùnrin bẹ́ẹ̀ tó wá ṣe ṣìnà tí ó tí bí lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ jàmá, tó yẹ pé ọ̀dọ́ ni, Ọlọ́run ní ká fún ọ̀tún lẹ́gbàá sán, ká fún ohun tá a mọ̀ lọ́sì ní ẹgbàá sán, ọkùnrin àti obìnrin. La ta'khudhu minhuma ra'fa. Tẹ́ bá fẹ́ fún wọn ní ẹgbàá yìí, Islam ní ẹ má tìjú wọn o, ẹ má kàánú wọn o. Kọ́dọ̀ Ọlọ́run ní wal yashhadu ta'ifatun minal mu'minin. Tẹ́ bá fẹ́ fún ẹlẹ́gbàá yìí, káwọn apá kanú àwọn èèyàn kí wọ́n jẹ́rìí ẹgbàá tẹ́ fẹ́ fún wọn yìí. Kàbí èyí tó fi ń dájú, tẹ́ bá fẹ́ fún wọn, ẹgbẹ́ wọn sáyè ibi táwọn èèyàn pọ̀ dáadáa. Tó bá jẹ́ ẹni tó ti bi ilé kọ ní, tó ní nípa abilékọ ní jàmá, Islam ní ká wa kòtò ká sì mọ̀ fún lẹ́ ní òkú bẹ́ẹ̀ fi jáde kúrò láyé. Ìwọ òun bí ẹ̀yin nísìnyí lápèjúwe, àyìn pé òfin tó ní ohun tá a mọ̀ ní kí ni, àyìn pé ohun tá a mọ̀ ní ìdájọ́ ó wà lórí ohun tá a mọ̀ ní ohun tá a mọ̀ lẹ́nu àlà ẹ̀yìn nígbà tí ẹ̀ bá kọjá ẹnu àlà yẹn láyé tó padà súnmọ́ ohun tá a mọ̀ ní tí ìṣẹ̀lẹ̀ tọ̀ rẹ̀. Afáwà fi ń yé mi pẹ̀lú yín pé Ọlọ́run gbé ohun tá a mọ̀ ní ká dájọ́ fáwọn èèyàn láyé, Ọlọ́run gbé kalẹ̀ nínú ẹ̀sìn ṣàríà. Ẹni tó jalè Islam ní ká gé lọ́wọ́ nígbà tó bá jẹ́ pé ohun tá a mọ̀ ní ohun tá a fẹ́ gé lọ́wọ́ yẹn ṣe déédéé ohun tá a mọ̀ lóṣùwọ̀n tí Ànábì Muhammad gbé kalẹ̀ fún wa kàbí yé ìkan tó gbọ́dọ̀ tó jàmá. Nínú àwọn ẹwà gbọ́ o, nínú àwọn ohun tá a mọ̀ láwọn iqamatul hudud, àwọn ìgbé ohun tá a mọ̀ ní òfin ìwà ẹ̀ṣẹ̀ kan ṣe láyé ká gbé lórí yẹn ká gbé inú ẹ̀ náà ní hadurida. Òun náà ní òfin tá a mọ̀ ní ẹni tó kó mà ìgbé òfin lé lórí, ìdájọ́ lé lórí láyé tí Islam tó gbé kalẹ̀, ọ̀kan lòun náà jẹ́ nínú àwọn kan yìí. Àpèjúwe la mú wá fún ohun tá a mọ̀ ní ẹni tí kò so igi ǹjọ́ yé nínú àwọn òfin yìí pé ká dájọ́ fún yàn láyé, inú ẹ̀ náà lẹni tó bá kó mọ̀ wà nínú rẹ̀, ẹni tá a máa ń dájọ́ fún láyé ni wọ́n tí Islam tó gbé, tí Sharia gbé kalẹ̀. Hadurida tahqiqan li ahammi maqasid sharia wa huwa hifdhu ad-din, léyìí tí ó máa jẹ́ òdodo àti èdodo fún pàtàkì ohun tá a mọ̀ ní ṣíṣe yìí máa jẹ́ àwọn èròǹgbà tí Sharia gbé kalẹ̀ mọ́ lè máa fi ṣẹlẹ̀, ló lè máa fi ṣe, ló máa fi ṣe, ló lè máa fi ṣe. Nítorí pé tá a bá wo ohun tá a mọ̀ ní àwọn èròǹgbà tí Sharia gbé kalẹ̀ fún wa, kò gbé kalẹ̀ lásán o, káyé wa lè fi tó ni o, káyé wa lè fi bá ni o, àwa tá à ń ṣèṣì náà, káyé wa lè fi dá, ká lè fi ṣẹ̀ṣẹ̀ mí inú ẹ̀sìn ní ìrọ̀rùn, kí wàhálà má sí fún wa. Àfáà ní ohun tá mọ̀ ní òfin tá a fẹ́ dá, kàbí tí Islam ní ká dá fún ẹni tó fi ẹ̀sìn lẹ̀. Èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam ló máa jẹ́ ohun tá mọ̀ ní sábàbí kan tí a mọ̀ fi dáàbò bo ẹ̀sìn wa, ẹ̀sìn tá a fẹ́ sìn ó fi jẹ́ ẹ̀sìn tó ní ìdáàbòbò. Òfin yìí báyìí kò sì wá sí ẹ̀kan tó gbé kalẹ̀, bí báyìí ṣe ń gbọ́ ọba mi Ta'ala, òun náà ló gbé kalẹ̀, ọba ọ̀jọ̀gbọ́n yìí òun ló gbé kalẹ̀ jàmá, ọba olùkẹ́ fún un táwọn láwọn ewu rẹ̀. Al-alimu bima yuslihu ahwal khalqi, ọba tó jẹ́ pé ó mọ ohun tí ó jẹ́ àǹfààní fún àwọn ewu rẹ̀ tó dá, òun ló gbé òfin yìí báyìí kalẹ̀ nípa gbọ́dọ̀ dá lórí ẹni tó a bá rí pé ó kó mọ̀ nínú Islam, ó kó mọ̀, a gbọ́dọ̀ dá lórí, a gbọ́dọ̀ dáwọ́ ẹjọ́ bẹ́ẹ̀ fún láyé. Náà a máa gbọ́ àwọn ẹjọ́ yìí, ẹjọ́ wo la fẹ́ dá fún? Ṣáfún kàdó ni a máa gbọ́. Ṣáàgbé ohun tá a mọ̀ lẹ́bù fún nítorí pé ó kò nú ẹ̀sìn, ǹjẹ́ wàá gba owó yìí báyìí, dàdásákì ẹ. A máa gbọ́ ohun tá a mọ̀ ní ohun tó jẹ́ òfin yìí, a máa gbọ́ nígbà tí èèyàn bá kó nínú ẹ̀sìn tó kó mọ̀, a máa gbọ́ ohun tá a mọ̀ lófin ìjàmà. Àfáà sọ fún mi pẹ̀lú yín pé ní àwọn àsìkò kẹ́yìn yìí tí ó padà ṣẹlẹ̀, a rí nínú àwọn èèyàn, àwọn tí ọpọlọ wọn tó lẹ, àwọn ẹni tí ohun tá a mọ̀ ní ọpọlọ wọn ó ti dọ̀tí, àwọn ẹni tó yẹ pé awo ohun tá a mọ̀ lọ́pọlọ wọn, a rí pé ohun tá a mọ̀ ní lọ́dọ̀ yìí ní Faransé ẹ máa ń pè kan ní moelle épinière. Moelle épinière ọ̀hún tí ó ti jẹ, àárẹ̀ ti bá moelle épinière náà, àwọn ìdọ̀tí wà nínú ẹ̀, àwọn kòkòrò wà nínú ẹ̀ tó jẹ. A padà rí nínú àwọn èèyàn yìí tí wọ́n padà fún un tá a mọ̀ ní ẹ̀sìn Islam, èyí ìṣàríyà Ọlọ́run, òfin Ọlọ́run, wọ́n padà ṣàlàyé pé ohun tá a mọ̀ ní òfin kan ni tó ní ohun tá a mọ̀ ní ìnira nínú. Wọ́n ní òfin kan tó ní ìnira nínú, ó ti le jù, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ gbà, ẹ lè mọ̀ ṣe bẹ́ẹ̀, báwo ni ó padà sọ pé yóò fẹ́ ṣẹ̀sìn mọ́, ẹ wàá gbófin lé lérí, ẹ dájọ́ lọ lérí, ẹ lè ṣe bẹ́ẹ̀, ní pé òfin náà ti le jù, ẹ̀sìn ṣẹ̀ríà náà ti le jù. Àwọn tí ń sọ bẹ́ẹ̀, àwọn tó dọ̀tí inú ọpọlọ yìí tá a sọ ni o, gẹ́gẹ́ bí tí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ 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 sí ara ẹ̀sìn Ọlọ́run, tí wọ́n sọ bẹ́ẹ̀ sí òfin ọ̀pọ̀ nú àwọn òfin ẹ̀sìn Ọlọ́run. Gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní ohun tí apá kan tí ó padà sọ nínú àwọn tí wọ́n ti dọ̀tí yìí lápèjúwe la fẹ́ fúnra wa.
Láwọn tí wọ́n padà sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká padà fẹ́ ń sọ fún tamà ní àwa mùsùlùmí, àwa ọmọlẹ́yìn ẹ̀ pé ká má fẹ́ ìyàwó ju mẹ́rin lọ, òun sì ń fẹ́ ju mẹ́rin lọ. Wọ́n fẹ́ fi ìdọ̀tí tí ń bẹ nínú ọpọlọ, wọ́n fẹ́ kó sínú ìdọ̀tí ọpọlọ àwọn apá kan nínú àwọn mùsùlùmí ẹ̀sìn, táwọn náà ìdọ̀tí díẹ̀ tí ń bẹ nínú ohun tamà nínú ọpọlọ náà tẹ́lẹ̀, ọkàn náà gangan ò sì mọ́ tẹ́lẹ̀. Nígbà tóun náà bá padà gbọ́wọ́ èyí, ìdọ̀tí tí ń bẹ lọ́ra àtàwọn onítọ̀ wọn padà kó bá òun náà. Subhanallah. Àwọn ò padà máa ń pè àwọn kankan wà tá à ń pè ní àwọn khasaisun ni, àwọn khasaisun nàbí sallallahu alaihi wasallam, àwọn nǹkan ẹ̀ṣá wa tànàbí Ọlọ́run ṣe ní ẹ̀ṣá fànàbí Muhammad. Inú ẹ̀ náà nígbà ànábì lè fẹ́ ìyàwó kọjá mẹ́ta. Àpèjúwe là ń fún wa fi gbọ́ àwọn nǹkan tá a fẹ́ ṣàlàyé yìí báyìí. Èyí ni rídà yìí a fẹ́ fi gbọ́ yé jàmá. Ohun tá a mọ̀ ní Imam As-Sabuni, Imam Ali As-Sabuni, ó padà tẹ́tí àkàn fi lọ rọ́dù fún ohun tá a mọ̀ ní àwọn èèyàn yìí pẹ̀lú àwọn ìdọ̀tí yìí tí wọ́n kó sínú ọpọlọ. Gẹ́gẹ́ bí tá ṣe ń kó sínú ọpọlọ nípa kò tẹ́ ń pé kí ni hadu rídà, èyí ni nígbà tí èèyàn bá padà fi ẹ̀sìn lẹ̀, tó fi ẹ̀sìn lẹ̀, tó lóun ò ṣẹ̀sìn mọ́, kàbó sọ ohun tó yẹ, ó sọ ohun tí ò yẹ kéèyàn sọ nínú ẹ̀sìn, tó ba ẹ̀sìn ẹ̀ jẹ́, ó jẹni tó kó mọ̀. Àwọn ìdájọ́ yìí ń bẹ jàmá. Imam Ali ìta sọ yìí padà sọ nípa wọn nípa Ànábì Muhammad sallallahu alaihi wasallam kì í ṣe pé ó fi ń padà gbé, ó fi padà kó àwọn obìnrin jọ o. Ẹ lọ gbọ́ o, kíkó obìnrin jọ tánàbí Muhammad sallallahu alaihi wasallam kó obìnrin jọ ti ìkẹ́ ni o. Tó bá jẹ́ pé èèyàn kan tó jẹ́ pé àníyàn rẹ̀ jẹ́ àníyàn tó jẹ́ pé kí ni ó fi gbádùn obìnrin ni, gẹ́gẹ́ bí tí àwọn ọlọ́pọlọ orídọ̀tí ìbáyìí ṣe ń sọ. Tó bá jẹ́ pé èèyàn kan tí jẹ́ pé ó gbádùn obìnrin ni, gbogbo àwọn obìnrin mọ́díà ni wọ́n bá fẹ́ o. Àmọ́ àwọn tá mọ̀ ní ọ̀pọ̀ nu wọn, abilékọ ni wọn. Aisha nìkan náà ni ohun tá mọ̀ níta ni ó jẹ́ ohun tá mọ̀ ní mọ́díà. A máa tẹ̀síwájú ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam pẹ̀lú ọ̀rọ̀ rídà èyí ni kí ẹ̀ kúnú ẹ̀sìn tí à ń sọ. A padà máa tẹ̀síwájú. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wahda wa salatu wa salam ala rasulillah. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ẹ má jẹ́ àpẹ́ mọ́ láti padà ṣàlàyé fúnra wa nípa kí ni ọ̀rọ̀ táwọn olùmọ̀ọ́mọ̀ sọ nípa àwọn táwọn ní kéèyàn kó mọ̀. Àfààní iza raja'na ila kutubul fiqh, tábà wo ohun táwọn náà kótó àwọn tí àfikè láyé, àwọn jurisprudence láyé tẹ́ sharia tó gbé táwọn àwọn àfáà tí wọ́n gbé kalẹ̀ fún wa fi gbọ́ àgbò sharia. Fa innana najida anna al-fuqara fi kulli mazhab min al-madahib al-arba'a yaqiduna baban mustaqillan lil-mu'tadi wa ahkami. A mọ̀ padà rí pé àwọn àfáà nínú àwọn mazhabi mẹ́ta, nínú àwọn mazhabi mẹ́rin, ẹ má bínú, nínú àwọn mazhabi mẹ́rin tá à ń lò, gbogbo wọn náà gbé ohun tá a mọ̀ ní àwọn ìdájọ́ fún ohun tá a mọ̀ ní àkómọ̀ nínú Islam, wọ́n gbé kalẹ̀ ní gbelegede báyìí ní jàmá, wọ́n specialize ẹ̀ ní àfáà, wọ́n gbé sọ́tọ̀. Imam mẹ́rin, Abu Hanifa, Maliki, Shafi'i àti Imam Ahmed, jàmá oníkàlùkù wọn ni wọ́n sọ̀rọ̀ nípa ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ àǹkómọ̀. Ẹ má jẹ́ àpẹ́, wọ́n sì wá padà ṣàlàyé fún wa. Ẹ jáwọ́ tí ìmáàmù báwo náà ń pè Elkasani tí imam ní mazhabi Abu Hanifa, jama ń sọ fún tí àtàmà ní Bada'i Sana'i. Àfáàní amma rukun ridda fa huwa ijra'u kalimatil kufr ala lisan. Nígbà tó nǹkan fẹ́ ṣàlàyé ohun tá a mọ̀ ní rídà ìkọ́mà, ó ní òun náà ní pé kíyàn sọ gbólóhùn gèfèrí, kíyàn sọ lérí ahọ́n. Ba'da wujudil iman, lẹ́yìn ìgbà tó ti ní ìgbàgbọ́. Lápèjúwe ká máa ń gbé èèyàn sọ nísìnyí lápèjúwe ń pé a ẹ lọ wá gbára fi kún agbára o, mùsùlùmí ò gbọdọ̀ fi rẹ̀ lẹ̀ lásán o, hadha kalimatu kufr, gbólóhùn gèfèrí ni jàmá, lẹ́yìn ìgbà tó lọ ti gbàgbọ́. Nítorí pé gbólóhùn yẹn khilafun li sharia, ó ń padà tako, ó sì ń lọ dídùn kọ̀ǹtẹ́ẹ̀ fún tamà ní sharia àti kí n tó gbé kalẹ̀ fẹ́mi pẹ̀lú yín. Níbo la gbé ohun tamà ní kìfáyà wa? Níbo la gbé ohun tamà ní báwo náà pé tító Ọlọ́run ọba kó mọ bẹ pẹ̀lú èèyàn, bó la gbé sí? Níbo la gbé tító Ọlọ́run kọ́lọ́run kó tó èèyàn, bó la ti gbé sí? Wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Gbogbo ẹni tó bá padà gbẹ́kẹ̀lé Ọlọ́run, Ọlọ́run ti tó. Kéèyàn á gbé ìnìkan lẹ̀ mọ́ sọ pé ẹ mọ́ tún padà sọ pé fẹ́mi pé ẹ lọ́ wá agbára àfikún agbára o. Wa hadha kalimatun kufur, nínú àwọn kẹ́límọ̀ tí ń yọ ẹni kò nínú Ìsìlámù ní jama. Idhil hidda ibaratun ani ruju' anil iman. Ìmáàmù tamọ̀ ní El-Kasani sọ fún mi pẹ̀lú yín pé rídà kákómọ̀ òun náà ni ìṣẹ́rípadà lẹ́yìn bí ìgbàgbọ́ lẹ́yìn ìgbà tí a ti gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú àwọn ìpìlẹ̀ ìgbàgbọ́ kan tí Islam tó gbé kalẹ̀ fún mi pẹ̀lú yín náà, pẹ̀lú àwọn ìpìlẹ̀ ìgbàgbọ́ kan tí Islam tó mọ̀ tó gbé kalẹ̀ fún wa. Kàbí bẹ́ẹ̀ kọ́, tó bá fẹ́ di èèyàn láyé, o gbọ́dọ̀ jẹ èèyàn ni. La ilaha illallah, kalimatun kufur, kalimatun kufur, gbólóhùn ṣe gèfèrí ni, gbólóhùn tí ń yọ ẹni kó nínú ẹ̀sìn ni. Tá bá wo ohun tá mọ̀ ní ohun tí àfáà yìí sọ nínú tíra ẹ̀ nínú mazhabi ìmámù báwo náà pé Abu Hanifa jama nínú Bada'i Sana'i. Wa yaqulu Sawi al-Maliki, àfáà tá mọ̀ ní Sawi nínú tá mọ̀ ní mazhabi Imam Maliki ló wà, ń sọ nínú tíra Ash-Sharh as-Saghir, Ash-Sharh as-Saghir ẹni àrídà, ó ní tá mọ̀ ní rídà ìkómà, òun náà ni kufru Muslim bi sarihin min al-qawl, òun náà ni gbólóhùn ìṣegèfèrí tí mùsùlùmí tí ó sọ jàmá nínú ọ̀rọ̀ ẹ̀, aw qawlun yuqtada al-kufr, kàbí ọ̀rọ̀ tó sọ tí a padà rí ń pé ẹbọ ìṣegèfèrí ń bẹ nínú rẹ̀, kàbí bẹ́ẹ̀ kọ́ ìṣe rẹ̀ yatadammanu al-kufr, kàbí ìṣe rẹ̀ tó ṣe kí ni tó kóhun tamà ní ẹbọ jọ. Wàjá fi ma'na al-muhtaj nínú Mughni al-Muhtaj, tí kàkẹta mà ní Mughni al-Muhtaj tí Ash-Shirbini, òun jẹ́ ohun tamà ní mazhabi Shafi'i, mazhabi Imam Shafi'i ni, òun ní àrídà, ihun tamà ní rídà, huwa madha hiya qat'ul Islam. Ó ní ohun tamà ní rídà, òun náà ní kí ẹ gé Islam lẹ́yìn ìgbà tó jẹ́ mùsùlùmí bùṣe jàmá pẹ̀lú ọ̀rọ̀, kàbí ohun tamà ní ìṣe istihza, kàbí ìfi ohun tamà ní àwọn àmì Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, aw inadan aw intiqadan, olúwẹ̀, kàbí nínú tamà nínú àwọn àdíọ́kẹ̀ jàmá, kàbí ìkọjá ẹnu àlà sí ohun tamà ló fi hàn Ọlọ́run. Gbogbo àwọn nǹkan yìí bá ti ń bẹ lọ́dọ̀ èèyàn, lọ́dọ̀ ohun tamà ní àfáà tamà ní Ash-Shirbini nínú tamà ní mazhabi Imam Shafi'i tá a sọ jàmá, ó ní gbogbo nǹkan yìí rídà ni o, ìkọjá ẹ̀nà ìkó nínú ọ̀nà Ọlọ́run ni o, ìfi Islam lẹ̀ ni o. Wa yaqulu al-Buhuti, Imam Buhuti ń sọ fún wa nínú tamà ní mazhabi Imam Ahmed ló wà léyìí táwọn àwọn Saudi ń lò jàmá nínú Kashaf al-Qana', àfáà ń sọ fún mi pẹ̀lú kí al-murtad shar'an alladhi yakfuru ba'da islamihi. Ó ní ohun tamà ní murtad, ẹni tó jẹ́ ẹni tí ó kò nú ẹ̀sìn, ǹjọ́yé òun náà ni ẹni tí ó ṣe gèfèrí lẹ́yìn ìgbà tí ó ṣe kíni, ó ṣe gèfèrí lẹ́yìn ìgbà tó ti jẹ́ mùsùlùmí, nutqan ló jẹ́ nínú ọ̀rọ̀, aw i'tiqad àbí inú àdìọ́kàn, aw shakkan aw fi'lan, kàbí ó ṣe ń tamà ní dùt sí rí ń tamà ní ṣe iyèméjì sí nǹkan kan tó jẹ́ ti Ọlọ́run ọba. Sẹ̀tìtìdò yẹ̀kínù sí fún yẹ̀kínì ìfẹsẹ̀fimúlẹ̀ ń gbé ohun tọ́lọ́run sọ yìí bẹ́ẹ̀ náà ni kò sí fún ń ṣe dùt. Ìwé eléyẹn ti kó nínú ẹ̀sìn Islam, ó ti ṣe rídà. Mo ti sọ fún yín níbẹ̀ ẹ̀ wá sí jàmá, èèyàn ọmọ ìyá mi wọ́n jọ sí pé rídà ò ṣe ń pé káfẹ̀sílẹ̀ nìkan ò ní pé mi kírun mọ́ o. Àìmọye ọ̀rọ̀, àìmọye ìṣe, àìmọye ń tamà ládìí ọkàn tí ó mọ̀ bẹ pẹ̀lú mùsùlùmí jàmá, tí mùsùlùmí ó sì mọ̀ di gèfèrí jàmá. Náà òun ṣe pé òun tó wà ní Islam ni, wọ́n ti bọ́ ohun tá a mọ̀ ní ẹ̀wù Islam kó lára rẹ̀, wọ́n sì ti bọ́ ṣòkòtò Islam kó lára, kódà fìlà tó bá dé jàmá wọ́n ti bọ́ kó lára rẹ̀, ó tún ṣe mùsùlùmí má lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lè máa pé ó lè máa pé rẹ̀ ní mùsùlùmí lọ́dọ̀ àwọn ayé, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ó ti kó nínú ohun tá a mọ̀ nínú ọgbà àwọn mùsùlùmí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Wa bi nazratin fi hadhihi ta'rifat. Tá bá wo ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ìtumọ̀ rídà táwọn àfáà tí wọ́n ṣàlàyé fún wa, èyí ni ohun tá a mọ̀ ní El-Kasani, èyí ni ohun tá a mọ̀ ní Asọ́wí, èyí ni ohun tá a mọ̀ ní kíni àfáà yìí Ash-Shirbini, àti ohun tá a mọ̀ ní kíni Albuhuti jama, Albuhuti jama tó sọ fún wa ní Ahmed afáǹtàbà gbogbo ìtumọ̀ yìí pátápátá, najida anna ridda ujuru anil iman. Èmi àtẹ̀yìn àwọn gbọ́ lẹ́ẹ̀kan náà lè ń ké ihun tá mọ̀ ní rí, àmọ́ gbọ́ yé ń pé ihun tá mọ̀ ní rídà, òun náà ní ìfi ìgbàgbọ́ lẹ̀, kéèyàn padà kó nídìí nígbàgbọ́ sọ́lọ́hun, kó wá padà ṣe kí ni jàmá, kó wá padà mú ohun tá mọ̀ ní ìṣe míì, ìsọ míì tó jẹ́ di gèfèrí nínú ọ̀rọ̀ ni, nínú ìṣe ẹ̀ ni, àbí nínú àdìọ́kàn tóun gan ti ní jàmá. Kí ni ìsì ìpọ̀lọ́dọ̀ àwọn akárọ̀ jíire bám àgbọ́lọ̀ ṣọ́ra wa o jàmá. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ẹ̀dá wa jáde kó láyé ló jáde kó láyé lóyè lórúkọ ni. Ìsìláàmù yẹn ló gbèsè gbé ẹgbẹ́ ní bí orúkọ bí àgbò ní jàmá, pípé kí ẹ máa pẹ́ran àgbò jàmá. Àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ó ti bá ohun tá a mọ̀ ní la ilaha illallah jẹ́ jàmá. Àfáàní wàrídà turju anil iman, rídà ìkọ́mà òun náà ní kí ẹ padà níbi ohun tá a mọ̀ ní nígbàgbọ́ sọ́lọ́run. Bí intibar ma'na shar'i kama anna ridda hiya qat'un Islam. Gẹ́bí tá a ṣe sọ fún wa gẹ́bí tí rídà kákómà kí èèyàn gé ohun tá a mọ̀ ní okùn Islam ni. Nígbà tí èèyàn bá ti gókun Islam ló ṣubú ni, ló jábọ́lẹ̀ ní jàmá. Bí anna Islam aqdun wa mithaq, nítorí pé Islam tàrí yìí báyìí ṣe pact kan ni tàṣí pọ̀ lọ́lọ́run. Pact kan ni tàṣí pọ̀ lọ́lọ́run, engagement kan ni tàṣí pọ̀ lọ́lọ́run. Nípa bí pé àní sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run, àní wí àwọn ọ̀rọ̀ tí ó mọ̀ mú wa fi mọ ro kàn pé à ń sì kan míì lẹ́yìn Ọlọ́run, a sì ní ní ìṣe tá a mọ̀ ṣe fi mọ̀ mọ̀ pé ìṣe yìí àtúnṣe pẹ̀lú Ọlọ́run ọba mọ́. Mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí àwọn nǹkan wúlúwúlú yìí, játijàti yìí jàmá. Hablullahi al-matin, okùn Ọlọ́run tá a sì ń sọ yìí jàmá, okùn Ọlọ́run tó yìí ni o. Fa idha irtadda shakhsun faqad naqasa al-aqd. Nígbà tí èèyàn bá ti dán wò ó pé ó ti kó mọ̀ nínú ìṣe ẹ̀, nínú ọ̀rọ̀ rẹ̀ jàmá, onítọ̀hún ti gé okùn ọ̀hún tí ń bẹ láàrin òun pẹ̀lú Ọlọ́run ọba tí ń jẹ́ ọba mi Allah. Níbi ọ̀rọ̀ ni, níbi àdìọ́kàn náà, níbi àdìọ́kàn, nípa bí ń pé kí ni kí ẹni ládìọ́kàn lápèjúwe pé ah, ayé ta rí báyìí àràgbé ni o, èèyàn máa ra aré gbé ni o. Lọ́dọ̀ ta ni jàmá? Ìbéèrè lọ́dọ̀ tó máa ń wí gbólóhùn náà, mo mọ̀ pé wọn náà máa ń wí. Ọ̀dọ̀ ta la fẹ́ ra ayé gbé? Ọ̀dọ̀ ọba tó dáyé kàbí ọ̀dọ̀ àwọn ẹni tọ́lọ́run ọba dá sáyé? Kò gbọ́dọ̀ jẹ́ ọ̀dọ̀ ohun tá a mọ̀ ní àwọn tọ́lọ́run dá sáyé. A gbọ́dọ̀ ra ayé lọ́dọ̀ ọba tó ní ayé àti ọba tó ní àwọn tó dá sáyé. Àtàkẹ́lẹ́mọ́tò kúfùrù, gbólóhùn gèfèrí ni tí ń ba Islam mùsùlùmí tí èèyàn fi ń kó mọ̀ nínú Islam ní ń kó mọ̀. Àfà olùwẹ̀ ń kó mọ̀, kò tún ṣe mùsùlùmí mọ́. Àfà ń sọ fẹ́mi pẹ̀lú yín ní pé wàrídà tó kama zakaro Buhuti, tọ́ba wo Buhuti, èyí ni tàmà ní mazhabi Ahmed, àfà mazhabi Ahmed nínú tàmà ní Kashaf al-Qana. Àfà ní qad takunu nutqan. Naam, rídà tá à ń sọ yìí kì í ṣe káfí ìhúnlẹ̀ nìkan, ó lè jẹ́ nínú ọ̀rọ̀. Àmọ́ àràgbé láyé o, ẹ mọ́ ju ayé ńlẹ̀ o, ẹ mọ́ ju ayé lẹ̀ o, ẹ̀mí ò pé méjì o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó lè jẹ́ nínú ọ̀rọ̀ mímọ̀ tó bá yé ẹ̀ náà, ó lè jẹ́ nínú ọ̀rọ̀. Ẹja bẹ̀ wọn tọ́lọ́run bá gbáyé fún o. Níbo lọ́lọ́run ti sọ pé òun gbáyé fún àwọn èèyàn kan? Inú Al-Qur'an kàbí inú hadith, kàbáṣì tọ́ni tí ń bẹ pẹ̀lú ẹ̀ ló sọ bẹ́ẹ̀ sínú ọkàn fún ẹnu wọ́n fi ń sọ bẹ́ẹ̀. Ìbéèrè. Nínú ọ̀rọ̀ èèyàn lè dín rídà lè wá náà. Bẹ́ẹ̀ náà ni èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó lè wá nínú àdìọ́kàn. Àdìọ́kàn rẹ̀ ni ohun tó di sọ́kàn ni nípa wípé ńgbà tí wọ́n bá wáyé, gbogbo ohun tá a mọ̀ láwọn ọmọ yìí gbọ́dọ̀ máa fi wọ́n lẹ̀. Ọ̀ràn èèyàn a gbọ́dọ̀ wá ohun tá a mọ̀ níbi tá a ṣe sè wọ́n jiná. Ọmọ wa ló wà ní òkè, ọmọ wa ló wà nílùú òkè yìí, ló wà nílùú òkèèrè, a gbọ́dọ̀ fílẹ̀ nígbà tó bá ti gun òkè àgbà. A gbọ́dọ̀ wá kan tójú ayé òní fi wò ó jẹ̀ mọ́ àánú àti lọ́kàn nínú àdìọ́kàn bẹ́ẹ̀, àti nínú àwọn àdìọ́kàn wa bẹ́ẹ̀. Bàbá bímọ àyífi ọmọ lẹ̀ lásán. Ìgbà tó bá yé ìwú ohun tá a mọ̀ ní wọ ọmọ nísìnyí lápèjúwe, A gbọ́dọ̀ ṣe gbogbo agbára nígbà tó bá wáyé, ká sòkan mọ́ lára, ká sòkan mọ́ lójú ìjóyè àti bẹ́ẹ̀ ó ti wà ní àdìọ́kàn wa bẹ́ẹ̀. Kàbí bẹ́ẹ̀ kọ́ láwọn nǹkan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Àwòṣàkàn kàbí kí ẹ̀ máa ní ohun tá a máa níyè méjì sínú ọ̀sìn Ọlọ́run pé ǹjẹ́ ẹ̀sìn náà tá a sì ń ṣe báyìí, ṣé òun náà ló sì jẹ́ ẹ̀sìn tó yẹn gbẹ̀sìn òdodo? Àwọn tó wá jẹ́ àwọn gèfèrí tó ń ṣe dáadáa kó báwo láà pé wọ́n wà náà gbólóhùn àwọn nǹkan bẹ́ẹ̀ jàmá, kàbí kó lọ kó gbé ṣe. Afáà ni wàyúmùkìnà, afáà sọ fún mi pẹ̀lú wípé àrídà hiya ruju' anil Islam imma bi intiqad aw qawl aw fi'l. Afáà ni ohun tá a mọ̀ ní rídà, a lè jáde kó nínú ẹ̀sìn Islam, òun náà ní jáde kó nínú ẹ̀sìn Islam nínú àdìọ́kàn, ọ̀rọ̀ kàbí ṣe. Wala yakhfa anna hadha ta'rif yuqabil ta'rif al-iman. Àfáà ní tá bá fẹ́ wo ohun tá a mọ̀ ní ìgbàgbọ́, a bá wo ohun tá a mọ̀ ní àlàyé, ìtumọ̀ táwọn fún ohun tá a mọ̀ ní àrídà, a máa padà gbé ń ṣe déédéé ohun tá a mọ̀ ní àdìọ́kàn ìgbàgbọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ ní. Ìtumọ̀ tí ń bẹ fún rídà, ìtumọ̀ yẹn gangan àyìn pé ń ṣe déédéé ohun tá a mọ̀ ní ìtumọ̀ èwo jàmá, ìtumọ̀ al-iman tá a mọ̀ ní ìdìgbàgbọ́, bí annahu intiqad bil janan. Nítorí pé tá a bá fẹ́ wo ohun tá a mọ̀ ládìọ́kàn al-iman, òun náà ní àdìọ́kàn nínú ọkàn, wa qawlu bil lisan. Ìgbà tó bá ní àdìọ́kàn nínú ọkàn pé kò sí ọba kan tí yẹn gbọ́dọ̀ jọ́sìn fún àyàfi ọba mi Allah al-wahidul ahadun samad alladhi lam yalid wa lam yulad. Tó bá ní bẹ́ẹ̀, ọkàn tó ti ní lọ́kàn yẹn nípa àṣọ lọ́lọ́wọ́n ọba náà láéláé, àṣọ náà ní nísìn títí láyé òun náà ní jàmá, ọkàn wọn àgbè jáde shahadatu an la ilaha illallah ay la ma'buda bihaqqin illa hu ashhadu anna Muhammadan Rasulullah. Ó sì wá padà jẹ́rìí pé Rasulullah òjíṣẹ́ rẹ̀ ni, la ma'buda bihaqqin illallah. Bẹ́ẹ̀ náà nígbà tó bá jẹ́ bẹ́ẹ̀, ahọ́n gbọ́dọ̀ gbé jáde, ló tiẹ̀ bẹ́ẹ̀ ó gbé jáde, ó ti wà lọ́kàn, ahọ́n wà gbé jáde, òun láfi ní gbé ìlú ẹwọ inú ẹ̀sìn Islam. Náà ìmọ̀ tó bá yé wa amalu bil jawarih, ó wá jẹ́ pé ohun tá a mọ̀ ní àwọn ríkìríkìrí wà gbé jáde láti fi tẹ̀lé tọ́lọ́hun. Ó ní pé tó yẹn bá fẹ́ ṣe kan pọ̀ lọ́wọ́ ló ṣe ní tọ́lọ́hun fẹ́, ọwọ́ ò ní múmu kúmu, ẹsẹ̀ ò ní rìnrìn kiri, ẹnu ò ní sọ̀sọ̀kúsọ. Ìzàn àwọn àdìọ́kàn tó ti gbà yẹn, tó ti gbọ́ Ọlọ́run ọba gbọ́ yẹn, ló máa ṣe láwọn oríkìríkì àrùn. Àfààní wa idha kunna innal imana qawlan wa amal. Tá a bá sọ pé ìnígbàgbọ́ ọ̀rọ̀ àti iṣẹ́ ni, ay qawlul qalb, ayé iṣẹ́ ọkàn ni, ọ̀rọ̀ ọkàn ni, ẹ má bínú, ọ̀rọ̀ ọkàn ni, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ọkàn ni. Wa qawlu lisan, bẹ́ẹ̀ náà ló jẹ́ ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tí a hán tó fẹ́ gbé jáde, tó fẹ́ jẹ́rìí tá a fẹ́ gbọ́. Wa amalul jawari, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ àwọn oríkèéríkèé ara wa ni. Fàyínà rídà aidan kadhalik, rídà tá a sọ yìí pé kéèyàn kọ́ mọ̀ bí tóun náà ṣe rí nìyẹn jàmá, ìkankan náà jàmá, ó kọjú mọ́ra wọn ni, qawlun wa amal, ọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ni. Faqad takunu rídà qawlan qalbiyya, àfáàní ohun tá a mọ̀ ní rídà, èèyàn ọmọ ìyá mi wọn ìkọjẹ́ ìkómà ǹjọ́yé rídà ó lè jẹ́ ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ọkàn, katakdibillah, gẹ́gẹ́ bí kéèyàn pe Ọlọ́run ọba lópùrọ́, kéèyàn pe Ọlọ́run ọba ní irọ́, nígbà Ọlọ́run ọba o, Ọlọ́run ọba kan ò sí o, ìmọ̀ tó bá yé Ọlọ́run ọba ò kì í ṣe bó fẹ́ sọ, àmọ́ ń bẹ nínú ọkàn rẹ̀, ń bẹ nínú ọkàn rẹ̀, kò gbọ́ Ọlọ́run ọba gbọ́ débẹ̀, kò gbà ń pọ̀ òun ní ṣọ́ ẹni, òun tún padà máa ń pẹ́ àwọn èèyàn kan wà tó tún ṣọ́ ẹni, àwọn èèyàn kan sì wà tó ń darí ayé lẹ́yìn yàtọ̀ sí Ọlọ́run, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ nìyẹn. Kò padà gbà nínú ọkàn rẹ̀ nípa Ọlọ́run ọba mi, ọba mi Allah, òun lọ́ba tí ń padà sí kíni tí ẹ̀ ń gbẹ́kẹ̀lé, òun ló ń dáàbò bo ẹni, òun nìyẹn lè fẹ̀yìntì, òun ló tó ní ọba tí ẹ̀ lè gbé gbogbo gbèsè ayé sí. Ó tún nínú ọkàn yín pé àwọn èèyàn kan wà tẹ́tù lágbára, la ilaha illallah, hadha kufru jama, ẹbọ tó lágbára ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ nínú Islam, a máa ń pa wọn, a máa ń bẹ́ wọn lérí ni, á débẹ̀ nígbà táyé bá gbà wá jama nínú Islam. Ìdán kò gbọ́ Ọlọ́run ọba gbọ́ débẹ̀, kò gbọ́ Ọlọ́run ọba bọ́ nínú ọkàn rẹ̀ jàmá, ó tún ní àwọn ẹlòmíì pa àwọn ẹlòmíì tó wà lágbágbára tó lè tíyàn tó lè pọ̀lọ̀ gbàgbára lọ́dọ̀ wọn fi ṣe ohun tamọ̀ lẹ́sìn, fi lò gbèsè ayé. Tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam ti gbé gbogbo ẹ̀ kalẹ̀ fẹ́mi pẹ̀lú oúnjẹ jàmá, ó ti gbé gbogbo ẹ̀ kalẹ̀, ó ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wa, kò sí èyí tí ò gbé kalẹ̀ fún wa jàmá. Ó ń sọ fún wa pé ńgbà tí ń lọ, taraktu fikum amrayn, mo fi kan méjì kalẹ̀ fún yín, lan tadillu in tamassaktum bihima, ẹ ní sọnù wọn ní wáyé tí láyé wọn ní wáyé tí lálẹ́ kìyàmá tẹ́ bá gbá àwọn kan méjì yìí mú, alkitab wa sunna, alukur'an àti sunna.
Èwo ló ti wá jẹ́? Kò sí kẹta àwọn àyẹ̀fẹ́ tó bá ti rí tí gbàgbọ́ rẹ ò bá ti padà débẹ̀ jàmá, ó sì gbọ́dọ̀ débẹ̀ nítorí pé mùsùlùmí nìyẹn, ọmọlẹ́yìn anábìá Muhammad ní èyí ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Wa qad takunu amalan qalbiyya. Rídà ó lè jẹ́ iṣẹ́ ọkàn, ọ̀rọ̀ ọkàn lásán tẹ́lẹ̀, ó sì lè jẹ́ ohun tá mọ̀ ní iṣẹ́ ọkàn, gẹ́gẹ́ bí tí ìmánì bá jẹ́ ní ohun tá mọ̀ ní ọ̀rọ̀ ọkàn àti iṣẹ́ ọkàn. Wa amalan qalbiyya kabughdillah, gẹ́gẹ́ bí kíyàn kórìíra Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kíyàn kórìíra Ọlọ́run, àwọn èèyàn wà tán kórìíra Ọlọ́run, kì í ṣe ọ̀rọ̀, kì í ṣe nǹkan tí yẹn fẹ́ sọ, iṣẹ́ ni jàmá. Kàbí kíyàn kórìíra Rasulullah sallallahu alayhi wa sallam, kàbí kíyàn kórìíra àwọn nǹkan tí Rasulullah náà tó mú wá. Mélòó mélòó nínú àwọn èèyàn jàmá tí wọ́n máa fi ohun tá mọ̀ ní nǹkan tí Rasulullah mú wá, tí wọ́n máa fi ṣe yẹ̀yẹ́, ó sì ń pèrè ẹ̀ ní mùsùlùmí. La ilaha illallah. Rídà nìyẹn, ó ti kó mọ̀ tó bá ní nǹkan bẹ́ẹ̀ lára. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a bá mú wọn jàmá, á padà gbọ́ kódà nínú àwọn khulafa, nínú àwọn tí wọ́n rólé ànábì Muhammad, nínú àwọn muluk tí wọ́n padà rólé nínú Islam, ń bẹ́nu wọn tó yẹn ohun tá a mọ̀ ní mínísítì jàmá, tó ń pé ohun tí wọ́n mọ̀ ṣọ́ nìyẹn. Gbogbo ẹni tó bá ti rí báyìí mọ́ bẹ́ẹ̀ lè rí dànù jàmá, mọ́ pa ni jàmá, kọ́lọ́n kó kún wa. Wa takuna amalan qalbiyyan ka bughdillahi wa rasuli aw al-ittiba' aw al-ibtida' aw al-ittiba' aw al-istikbar an ittiba'i Rasul. Wa qad takunu ridda qawlan bil lisan. Àfáà ní ohun tá a mọ̀ ní rídà tó lè jẹ́ ọ̀rọ̀ lérí ahọ́n, ó lè jẹ́ ọ̀rọ̀ jàmá lérí ahọ́n, kasabillah, gẹ́gẹ́ bí kéèyàn bú Ọlọ́run, níbi Ọlọ́run ọba ìgbà Olúwa tó fi ránṣẹ́ sí wa yìí, rídà nìyẹn náà. Nípe ìgbà wo ló tún fi ránṣẹ́, ìgbà wo nígbà náà sí wa jákujáku báyìí báyìí, àtẹ̀kọ́pọ̀ ìgbà yìí báyìí, kí ẹ̀ mọ̀ bú Ọlọ́run, kàbí kí ẹ̀ mọ̀ bú Rasulullah sallallahu alaihi wasallam, kàbí kí ẹ̀ mọ̀ bú ohun tá a mọ̀ ní kí ni awùlì sídà bidinillah, kí ẹ̀ mọ̀ bú ohun tá a mọ̀ láwọn ọwọ́ ẹ̀sìn Ọlọ́run. Mélòó nínú àwọn àfa jàmọ́ gan lára gan àtẹ̀tẹ̀ gbọ́ tí ohun tá a mọ̀ ní àwọn àwámù náà, àwọn tí wọ́n gbọ́ kankan. Ẹ̀yin tẹ́ wá lé ẹ̀fá láwùjọ ńkọ́, ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀fá ńkọ́ jàmọ́, tẹ́yìn ti sọnù tẹ́tọ́ ń padà sọ àwọn èèyàn nù. Ìlérí pé kí ni jàmá, ẹ̀ ń bú àmì Ọlọ́run ọba, la ilaha illallah. Ẹlòmíì ò bú súnà, àfa ojú òtẹ̀ ní tipan láwùjọ, a sì túra àwọn èèyàn lẹ́yìn wọn jàmá. Ọlọ́run ní ṣe ọlọ́mọ náà o. Èèyàn ọmọ ìyá mi wọn jùlọ ní Islam. Wa qad taqa ridda bi amali zahirin min a'mali jawari. Àfa ní ohun tá a sì tún lè rí rídà, èyí ní kó mà kó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn oríkìríkì ara wa, gẹ́bí kí yẹn sùjádà fún un tamọ̀ ní òòṣà, aw ilhana bil mushaf, tàbí kí ẹ máa fi Kùránì fi ṣe yẹ̀yẹ́, kí ẹ máa yẹ kí ẹ máa yẹpẹrẹ Kùránì. Rídà nìyẹn, àrídà tó bẹ́ẹ̀ ní bil jawarih, kí ẹ kó mọ̀ pẹ̀lú iṣẹ́ ìyìn bil jawarih, àwọn oríkìríkì ara wa, kí ẹ máa sùjádà fún òòṣà, kàbí bẹ́ẹ̀ kọ́ kí kankan ṣe yàn ní ìsìnká ní ọ̀ǹdè la gbọ́dọ̀ so, kàbí bẹ́ẹ̀ kọ́ kan ní kankan ṣe yàn ní ìsìnká pé ẹbọ ló gbọ́dọ̀ gbé lórí ìta mẹ́ta, kàbí kankan ṣe yàn ní ìsìnká ní náà á gbọ́dọ̀ sí bẹ́rẹ̀ fún ẹni jàmá, la ilaha illallah. Àbí bẹ́ẹ̀ kọ́ kan ní kan gbọ́dọ̀ ṣe ẹni ìsìnká pé ọ̀dọ̀ síráfù náà ló fẹ́ lọ, al-amalu bil jawari, àrídà rídà ni njóye min bi amal jawari, pẹ̀lú tàmà ní àwọn iṣẹ́ àwọn oríkèéríkèé ara jàmá, rídà nìyẹn, ìkómà nìyẹn. Àfààní fàyídà takarraha mafhum rídà, tàbá gbọ́ ohun tàmà ní rídà, tàbá gbọ́ yé jàmá, fa inna man talabasa bi shay'in min tilka nawaqid yakun murtaddan. Àbá rí yẹn kan tó bá yẹ pé àwọn nǹkan tá a kà yìí jàmá, ó wà nínú ọ̀rọ̀ ẹ̀ jàmá, ó lọ ti kó mọ̀ o, ó ti kó mọ̀, ó ti kó nù ẹ̀sìn Islam jàmá. Fayuqta bi sayfi shar', tó bá yẹ pé inú Islam náà bá wà ní irú èèyàn bẹ́ẹ̀, a máa bẹ́ wọn lérí Islam, nínú Islam èèyàn máa gé wọn lérí dànù jàmá, nítorí pé àwọn eléyẹn jàmá wọn yìí tètè tó bá jàmá, nítorí pé ọkàn ti bàjẹ́, ọkàn tó bàjẹ́ yẹn òun náà tún fẹ́ ba ọkàn àwọn ẹlòmíì yẹ láwùjọ náà ni mo fi ń sọ jàmá. Ọkàn ti bàjẹ́, ọkàn ti dóògùn, ọkàn ti gíríyé jàmá, ìdọ̀tí ń bẹnu ọkàn náà, ìlàkàyí gangan àfa àwọn tamọ̀ nínú tó wà nínú ìlàkàyí gan ò padà wúlò mọ́ jàmá. Islam ní àwọn èèyàn bẹ́ẹ̀ tá a bá mú wa máa ń bẹ́ wọn lérí ni. Falma bihi damu, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ wọn di halal fún wa nínú Islam, tẹ́yìn pẹ̀lú Islam làwa ni, àmọ́ àsínú Islam, àsínú Islam dáa èyí láyé kìlá wa jàmá. Àmọ́ nínú òfin Ọlọ́run tànàbí wa Muhammad, èyí ní fún ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ lè fi máa burú nǹkan tí ń padà ṣe, èyí ní ẹni tó bá kó mọ̀ yìí. Qala Sheikhul Islam Ibn Taymiyyah ń gbé mi pẹ̀lú yín sọ̀rọ̀, ó ní fa innahu law lam yuqtal zalika al-murtad lakana dakhil fi dini yukhrij min.
Faqatluhu hifzu li ahli din wal din. Àfáà ń sọ fẹ́mi pẹ̀lú yín pé ẹni tí ó kó mọ̀ bẹ́ẹ̀, tó ti kó mọ̀, ti sọ̀sọ̀kúsọ bẹ́ẹ̀ jàmá, ó ti wíwì kú wí bẹ́ẹ̀ jàmá, ó ti ń ṣeṣekúṣe, ó sì pè é mùsùlùmí, bẹ́yìn ò bá padà pa jàmá, ló jẹ́ wàhálà fáwọn àtàwọn nú ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni ló sì jẹ́ wàhálà fẹ́sìn gan, nítorí pé lọ́mọ pèpè èyí ìlànà burúkú tó wà máa pèpè rẹ̀ fáwọn èèyàn, àwọn èèyàn á sì mọ ṣápẹ́ fún pé a àfáà ní yáyìn náà sì ti mọ ohun tá a mọ̀ ní àwa pàtàkì ìlú àwa káwọ̀ jíire tẹ́ ẹ̀ ní pé òdodo àkéètì òdodo gan, ẹni tó sojú abẹ́ǹkó fún àyí tètè gbádùn ẹ̀ nàmọ́. Yorùbá ti sọ, Yorùbá gan ẹ̀yìn gan, Yorùbá kan ti sọ nínú ọ̀rọ̀ pé olódodo yìí lẹ́ni, olódodo yìí lẹ́ni, àmọ́ ẹni tí ó pọn purọ́ fún wa, ìbàjẹ́ ta wà lórí ẹ̀ tí ó mọ padà ṣá, tí ó mọ sáyìn ẹ̀ sí, ló tún mọ sáyìn fún wa yóò yé wo ilé yẹn la máa ń fẹ́. Èèyàn ọmọ ìyá mi ọwọ́n jùlọ ní Islam. Ṣé Islam ní wú àwọn èèyàn bẹ́ẹ̀ a máa ń pa wọ́n nínú ìsìn ní òjẹ̀mọ́? Nítorí àyìnbó sọ nínú fatawa ẹ̀, fatawa mọ̀júmọ̀ fatawa ẹ̀, mọ̀júmọ̀ fatawa ẹ̀, bá a bá pa wọ́n, wọ́n jẹ́ wàhálà fún tamà láwọn èèyàn nínú ẹ̀sìn jàmá, wọ́n sì jẹ́ wàhálà fún tamà lẹ́sìn gàgà jàmá. Kama yuqtalu al-murtad fa innahu la yughassal, la yughassal. Àfáàní gẹ́gẹ́ bí ta bá ṣe pa àwọn tamà ní ẹni tí a bá pa tó jẹ́ pé ẹni tó kó mọ̀ yìí, nínú àdìẹ ọkàn ló ti gbé kó mọ̀ ni, nínú ọ̀rọ̀ rẹ̀ ni, nínú ìṣe rẹ̀ ni, àfáàní a máa pa wọn ni. Tá a bá pa kódà yìí kírun sí wọn lára bí tó ṣe burú, àyíwẹ̀ wọn, àyíwẹ̀ wọn náà, ìyíwẹ̀ wọ àwọn èèyàn bẹ́ẹ̀. Ó ṣe fẹ́ wẹ̀, olùfẹ́ wò lè wẹ̀ gèfèrí tó gèfèrí nígbà yẹn. Òótọ́ ìmámù ló pé rẹ̀, òótọ́ dàdánì ló pé rẹ̀, òótọ́ Aláàjì ló pé rẹ̀, àmọ́ Aláàjà ni, àmọ́ kò já kankan, kò mú kankan fi jáde kó láyé. Nígbà ó ti di gèfèrí, ó ti sọ̀rọ̀ ẹbọ, ó ti sọ̀rọ̀ gèfèrí jàmá. Àfáàní àyíwẹ̀ wọ àwọn èèyàn bẹ́ẹ̀, wala yusalla alayhi, àyí kírun sí wọn lérí gan jàmá. Àmọ́ sí wọn bí tá a máa ṣe adìẹ ni jàmá. Wala yudfanu fi maqabir muslimin. Kódà tá a bá fẹ́ sin wọn, àyí sí wọn sínú tá a máa ní tẹ́ àwọn mùsùlùmí. Ní èyí sí wọn, ó gbé àwọn ní mímọ́ náà wà lọ gbé ohun tá a máa ní ẹni tó di gèfèrí inú ọ̀rọ̀. Àmọ́ nígbà tó wà lẹ́, àwa ń pè ní ẹni gidi, à ń pè lẹ́ni gidi. Àmọ́ Ìsìlámù ní kì í ṣe ẹni gidi pẹ̀lú àwọn gbólóhùn yìí tó ti sọ àti àwọn ìṣe yìí tó ti ṣe tí ń bẹ lọ́dọ̀ ọ̀pọ̀ náà àwa mùsùlùmí káwọ̀ jíire. Ẹ jẹ́ ṣàkíyèsí o, ìwọ̀n ò lè gbé o jàmá, ìwọ̀n kò lè gbé. Tá bá níwọ̀ àwọn nǹkan yìí báyìí kan tá fi ń kó mọ̀ yìí báyìí, mo ti sọ fún yín jàmá nínú bẹ̀rẹ̀ wá sí mi, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ní pé ohun tá a mọ̀ ní rídà ká kó mọ̀ kì í ṣe ká fi ìhun lẹ̀ nìkan o. Àyìnmọ́yé èèyàn ló ti àfáà ló ti kónu, ó ti kónu ọgbà Islam, kò tó ṣe mùsùlùmí mọ́ níwọ̀n rẹ̀. Àmọ́ ìjọ kan lèmi wá ń bẹ̀rù fún ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ìjọ tí ìwọ náà tó pàdé wájú Ọlọ́run, ìjọ tó fẹ́ pàdé wájú Ọlọ́run láti fi ẹ̀mí kọ́lọ́run bá mi àlekè ó ṣèṣì wò, níjọ́ sì bẹ̀wùjọ́ náà, bẹ̀wùjọ́ náà o, ìjọ kan tó yẹ pé ò lè padà wáyé mọ́ ni o. Ìwọ gan ó hàn kàn pé òun fẹ́ padà wáyé, àmọ́ o, ya waylata laytani lam attakhidh fulana khalila. Ó kàkà sẹ́nu níjọ́ náà o, Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún ẹ o. Ló fi yẹ gbogbo ohun tá a bá gbọ́ ní wáàsí ń gbé kínní ń ba ẹ̀sìn jẹ́, ń sọ̀yọ̀ dé lórí burúkú wájú Ọlọ́run, ń ba ohun tá a mọ̀ nígbèsí ayé yẹn jẹ́ wájú Ọlọ́run. Wọ́n lè jẹ́ àtètè jìnnà sí o. Ìwọ máa wà lẹ́yìn tí ó mọ̀ bá àwọn afáàgbé, àwọn afá inú wọn máa ń dùn. Ìwọ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, Ọlọ́run ní ṣe aládọ́run mọ́tọ́ o. Gẹ́bí táwọn afá ṣe ń sọ fún wa jẹ̀mọ́, wọ́n ní ẹni tí ó bá kó mọ̀ báyìí, àyí kìkì ni jẹ̀mọ́, àyíwẹ̀ lẹ́yìn ìgbà tá a bá bẹ lérí, àníwẹ̀, a sì ní kírun sí lára, a sì ní sí ní sí owó tẹ́ àwọn mùsùlùmí, kódà àní jogún òun náà ní jogún jàmá. Èyí ní tọ́wọ́ yẹn bá tó kù láyé, tó sì lè kú láyé ti pa jàmá, nítorí wọ́n ti bẹ lórí jàmá, àì jogún rẹ̀. Bal yakun maluhu fi atun li baytil mal muslimin. Ẹ irú táwọn ní irú àwọn èèyàn yìí báyìí, irú èèyàn tá a sọ yìí jàmá, owó rẹ̀ tó bá ní á gbé sínú táwọn ní ilé owó àwọn mùsùlùmí ní èyí jogún rẹ̀ jàmá, nítorí pé gèfèrí ni jàmá. Kódà bó lọ bá jẹ́ ìmáàmù bákan bákan tó lọ Mákà ní ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún jàmá, tó bá ti níwó àwọn nǹkan ṣe báyìí lẹ́ àtàkà nínú wáàsí tájú kó tá à ń bára wa sọ jàmá, Olúwa ti kó mọ́ o, wàlá ó ti kó mọ́, ó ti kó mọ́ ní Islam o. Òun ló sì pọ̀ jàmá, òun ló pọ̀ nígbèsí ayé wa, òun ló pọ̀ jàmá. Ẹja payọ̀ Ọlọ́run, alayna thumma alayna ayyuhal muslimuna. Yorùbá jàmá, ó dọwọ́ wa o, ó dọwọ́ wa o ǹjẹ́ mo dọwọ́ wa o, àwa mùsùlùmí, wallahi ó dọwọ́ wa o, ẹ̀yin èmi àtèmi, báwo la fẹ́ ṣe gbà tá dìmọ̀ ọgbà Ọlọ́run ọba, tá fi ìranù jàmá, ìranù ayé tí ó balẹ̀ kí á mọ̀ ajá fi ohun tá a mọ̀ ní àwọn ìranù nílé jàmá. Mimma yadullu ala mashru'iyyati qatl muhtad, nínú àwọn ìjẹ́rìí tí fi ń pa fi hàn pé èèyàn lè pa ẹni tó bá kó mọ̀ tá a ṣàlàyé fún wa.
Òun náà ni hadith tí wọ́n ta mà ní Bukhari tó gbà wá fẹ́mi pẹ̀lú yín, tí àdí Bukhari tó gbà wá jàmá jọ jáde fún wa, tí àdí tó gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì Muhammad, tí àdí tí ó gbà wá fún wa jàmá. Àná Aliya tí Bukhari tó gbà wá fún wa nípa wípé àná Aliya, nípa Ali ọmọ Abu Talib jàmá radiyallahu anhu, utiya bi zanadiqa. Lásìkò tí Ali tó gba oyè, ẹ̀yìn tó gba oyè, àwọn ohun tá a mọ̀ ní àwọn tí wọ́n kó mọ̀ náà kan, wọ́n gbé wọn wá fún Ali. Kí náà lè ṣe jàmá? Ahraqahum, Ali fún wọn nínà ni, ó pa gbogbo wọn, ó jó wọn náà pátápátá, ó dáná sun wọn pátápátá. Nítorí pé àwọn eléyìí bẹ́ẹ̀ láì wọ́n bí táwọn ọkọ̀ wọn ṣe bàjẹ́ bẹ́ẹ̀ ni wọ́n bọ̀ ọkọ̀ àwọn èèyàn jẹ́. Bí tí ìgbésí ayé wọn ti bàjẹ́ lọ́dọ̀ bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé wọn bàjẹ́ lọ́dọ̀, wọ́n fẹ́ bà ìgbésí ayé àwọn jẹ́. Ali fún wọn níná. Fabalaga dhalika Ibn Abbas. Àmọ́ ọ̀rọ̀ náà wá dé ìgbà tó fún wọn níná, ká má fi contaminer yẹn ní maladie contagieuse ni wọ́n jẹ́. Àmọ́ ọ̀rọ̀ yìí wá lọ bá Ibn Abbas. Ibn Abbas wá sọ pé law kuntu ana lam uharrikuhum. Àdí ìtọ́ yẹn pé òun ni òun ò ní sun wọn, nítorí pé àná òun ò ní sun, òun ò ní fún wọn níná. Ó sọ wọn di gúgúrú yàmá. Àdí ìsọ wọn di gúgúrú pẹ̀lú ohun tá a mà ní ọkàn wọn tó di bàjẹ́ yàmá. Nítorí pé kí ni ó lóun ò ní sọ wọn di gúgúrú, òun ò ní fún wọn níná, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní pé kí ni la tu'adhibu bi adhabillah. Nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní pé ẹ má jẹ èèyàn yà pẹ̀lú ìyà Ọlọ́run, ìyà tọ́lọ́run fẹ́ fi jẹ èèyàn, ẹ̀yin má sọ pé ẹ fẹ́ fi ìyà yẹn fi jẹ èèyàn jàmá. Àmọ́ tó bá yẹn pé òun ni òun ó pa wọ́n ni, laqataltuhum liqawli sallallahu alaihi wasallam, ní pé òun ò bá pa wọ́n ni nítorí ọ̀rọ̀ òun ó pa wọ́n ni nítorí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tánàbí ni man baddala dinahu faqtulu. Ànábì ní ẹni tó bá ṣe kí ni, tó bá fi ẹ̀, tó bá pàwọ́ ẹ̀sìn, ó pàwọ́ ẹ̀sìn. Kí n já ń pè ń pé ń pàwọ́ ẹ̀sìn, kì í ṣe pé kó fi ẹ̀sìn lẹ̀ nìkan o. Ká pàwọ́ ẹ̀sìn náà ní gbogbo àwọn nǹkan tá à ń sọ fún wa yìí. Ó kò nínú ìgbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀, ó kò nínú ìgbàgbọ́ pẹ̀lú ìṣe takalẹ̀ fún àti kàkà ọ̀pọ̀ nù fún wa, ó kò nínú ìgbàgbọ́ pẹ̀lú ahọ́n, pẹ̀lú ọkàn, ó kò nínú ìgbàgbọ́ pẹ̀lú àwọn nǹkan yìí jàmá, ó kò nínú ìgbàgbọ́ pẹ̀lú àwọn nǹkan yìí. Ìjà òun là ń pè ní kíyàn pàwọ́ ẹ̀sìn. Wa qad qama khulafa wal muluk Islam fi usul mukhtalifa bi iqamati hukmillah ala al-mu'tadin ta'assiyan bi Rasul sallallahu alaihi wasallam, fala yakhfa mawqif as-Siddiq tujah al-mu'tadin. Ẹ jábọ̀ àwọn tó kò nínú ẹ̀sìn nígbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó jáde kó láyé, ẹwà tí wọ́n ta mà ní Siddiq, as-Siddiq, èyí na Abubakar radiyallahu anhu wa anhu ajma'in, àtó fi wọ́n dájà máa dóye. Bẹ́ẹ̀ náà ni wọ́n ta mà ní ishtahara al-Mahdi al-Khalifa, àmọ́ wọ́n ta mà ní Mahdi Khalifa kan ní èyí nínú àwọn tó wọlé wọ́n ta mà ní ìjọba Al-Abbas ni. Òmùtàbá àti Zanadikọ, àwọn ẹni tó jẹ́ àwọn tó kọjá ẹ̀sìn tán fi ẹ̀sìn lẹ̀ kàbí wọ́n tán ṣe ohun tó wọ́n nú ẹ̀sìn, ó tẹ̀lé wọn ló fún wọn ní ohun tá a mọ̀ ní ìyà tó lágbára jàmá, ń fún wọn ní àyà. Kódà ó padà yẹn èèyàn tó yẹ pé òun ló fẹ́ máa ṣiṣẹ́ yẹn jàmá. Bí ìbá ṣe pé kan tó tóbi ni, èèyàn ò ní yẹn èèyàn kókó mọ̀ ṣe kí ni jàmá, kó mọ̀ mójútó ohun tá a mọ̀ láwọn tó bá ṣe jágbajàgba yẹn nínú ẹ̀sìn. Ìyẹn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kọ́lọ́hún bá mi àlékè ọlá kó kún wa, kó sì mú àrànṣe ẹ̀ bá wa ibi tí á dùn níwọ̀nba ní ẹ̀yìn ọmọ ìyá mi ọ̀wọ́n. Kódà ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ táàrí padà pa nítorí àsìkò. Bẹ́ẹ̀ abẹ́ Ọlọ́run, asáde Ọlọ́run, àti ń ṣe ẹ̀sìn ní ẹ̀yìn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. A ní ṣe ẹ̀sìn fi jáde kúrò láyé o, a ti ń ṣe ẹ̀sìn náà, a ní ṣe ẹ̀sìn èmi àtẹ̀yìn fi jáde kúrò láyé o. Ẹ̀sìn náà láṣẹ fi jáde kúrò láyé o. Ẹ̀sìn tó lè tó jẹ́ pé tọ́lọ́run ọba tó fẹ́, tálàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó fẹ́ náà lèmi pẹ̀lú yín á ṣe ọlá ti tóbi Ọlọ́run. Èyí táwa ń ṣe náà ta kí ń ṣe tẹ́lẹ̀, tá à ń ṣe lọ́wọ́ láti tá a mọ̀ ṣe, kọ́lọ́n kó mọ̀ gbáfẹ́ mi pẹ̀lú yín. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wa la taj'al fi qulubina ghillan lil ladhina amanu rabbana innaka ra'ufur rahim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله